Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn òfin Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 3. Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run pé kí àwa kí ó pa òfin rẹ̀ mọ́, òfin rẹ̀ kò sì nira. Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Lúùkù orí 11. A ó ka ẹsẹ̀ 27 àti 28. Lúùkù orí 11 ẹsẹ̀ 27. Ó sì ṣe bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, obìnrin kan nahùn nínú ìjọ, ó sì wí fún un pé, ìbùkún ni fún inú tí ó bí ọ àti ọmú tí ìwọ mu. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n òun wí pé, nítòótọ́ kí á kúkú wí pé ìbùkún ni fún àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì ń pa á mọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí Ọlọ́run bá fúnni ní òfin kan, ọ̀pọ̀ máa ń rò pé fún àǹfààní rẹ̀ ni, tó sì jẹ́ pé gbogbo òfin tí ó ń fún wa fún àǹfààní tara wa ni. Nígbà tí o bá ṣe àìgbọràn sí Ọlọ́run, ò ń ṣe ara rẹ ní jàǹbá. Ó jẹ́ Ọlọ́run síbẹ̀, yálà o gbọ́ràn sí o tàbí bẹ́ẹ̀ kọ́. Àwọn tó máa ń yàn láti ṣe àìgbọràn sí Ọlọ́run ni ó máa ń pàdánù, kì í ṣe Ọlọ́run. Nígbà tí Ọlọ́run ní kí Ábúráhámù fi ọmọ rẹ̀ rúbọ sí òun, kì í ṣe wípé ó fẹ́ fi ọmọ náà ṣe oúnjẹ láàárọ̀, àmọ́ nítorí ó fẹ́ fi ìgbọràn Ábúráhámù ṣí ilẹ̀kùn ìbùkún tí kò ṣeé yí padà fún un àti irú ọmọ rẹ̀. Tí Ábúráhámù bá ṣe àìgbọràn ni, ìbá pàdánù irú ìbùkún ńlá yìí. Nígbà tí Èlíṣà sọ fún Námánì pé kí ó lọ wẹ̀ nínú odò Jọ́dánì, kì í ṣe nítorí kí ó lè fi ṣẹ̀sín, ṣùgbọ́n nítorí ó fẹ́ kí ẹ̀tẹ̀ rẹ̀ sàn. Námánì fẹ́rẹ̀ẹ́ pàdánù ìwòsàn rẹ̀ nítorí ìgbéraga. Ká ní kò lọ wẹ̀, Èlíṣà kò ní pàdánù ohun kan, ṣùgbọ́n Námánì yóò kú ní adẹ́tẹ̀. Nígbà tí Ọlọ́run bá fún ọ ní ìtọ́ni kan, bó ti wù kó le tó, èrè púpọ̀ wà fún ọ níbi ìgbọràn sí i. Ọlọ́run fún ènìyàn ní ẹ̀bùn pàtàkì kan, ìyẹn ni ìfẹ́ inú ẹni. Ìfẹ́ inú ẹni yìí jẹ́ ọ̀kan lára àwọn nǹkan tó mú wa yàtọ̀ gan-an sí gbogbo ìṣẹ̀dá rẹ̀ tó kù. O lè pinnu láti gbọ́ràn sí i tàbí ṣe àìgbọràn sí i tí o bá fẹ́, ṣùgbọ́n láti ní ìdáláre fún èyíkéyìí ìbùkún tí ó bá fẹ́ fún ọ, ó fẹ́ kí o gbọ́ràn sí i láti ìfẹ́ inú rẹ. Tí o bá ṣe àìgbọràn sí ìtọ́ni rẹ̀, ò ń lo ìfẹ́ inú rẹ lòdì sí i. Ìyẹn yóò sì mú kí o má yẹ láti gba àwọn ìbùkún tó so mọ́ ìtọ́ni náà. Nígbà tí Ọlọ́run rán Èlíjà sí opó Sáráfátì fún oúnjẹ, ó sọ fún obìnrin náà kí ó fún òun ní oúnjẹ ìkẹyìn rẹ̀. Kì í ṣe Èlíjà ló nílò iṣẹ́ ìyanu. Ọlọ́run ti ń bọ́ ọ lọ́nà ìyanu títí di ìgbà náà. Ọlọ́run fẹ́ dán opó náà wò láti wò bóyá yóò lo ìfẹ́ inú rẹ̀ fún ara rẹ̀ tàbí fún òun. Ó yege nínú ìdánwò náà, ó sì ní èrè. Ó ní ànító àti àníṣẹ́kù oúnjẹ
Tí yóò tó o ní gbogbo àsìkò ìyàn. Bákan náà, nígbà tí ọmọ rẹ̀ kú ní inú ìwé Àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 17 sí 22. Nítorí ó ti gbọ́ràn sí Ọlọ́run, Èlíjà wà níbẹ̀ láti jí i padà. Olùfẹ́, gbígbọ́ràn sí Ọlọ́run máa ń jẹ́ fún àǹfààní rẹ nígbà gbogbo. Kókó inú ẹ̀kọ́ yìí: má ṣe lo ìfẹ́ inú rẹ lòdì sí Ọlọ́run. Gbọ́ràn sí Ọlọ́run. Má ṣe pàdánù àǹfààní láti fi hàn Ọlọ́run pé òun ló ní ìfẹ́ inú rẹ. Orin Gbàtà Bólúwa Rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí a gbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Hósíà orí 1 títí dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí kì yóò san èrè rẹ̀ fún wa, kò sí àròkàn.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.